ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
واحد في صفاته.
صفاته.
واحد في صفاته.
صفاته.
قادر بأفعاله.
أفعاله.
منفرد بكماله.
بكماله.
الله جل جلاله.
خالقي أنت بارئ.
أنت بارئ.
مصوري كيف شئت.
شئت.
في تكوين أحسنتني.
أحسنتني.
الله جل جلاله.
آمين يا ربي الله انصرنا.
انصرنا.
يا ربي الله انصرنا.
انصرنا.
وارحمنا فأنت راحم.
أنت راحم.
أبعد عنا عدونا إبليس
وجنوده.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وأنعال من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وأنعال من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وأنعال من الأتم.
من الدروع وأنعال من الأتم.
لقد جاءكم رسول من أنفسكم.
عزيز عليه ما عنتم.
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل حسبي الله.
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش.
إيلافهم.
رحلة الشتاء والصيف.
فليعبدوا رب هذا البيت.
الذي
أطعمهم من جوع وآمنهم من خوف. آمين يا الله.
لا إله إلا الله.
لا إله إلا الله.
ما شاء الله.
ما شاء الله.
الشكر لله.
الشكر لله.
الحمد لله.
الحمد لله.
سبحان الله.
سبحان الله.
Hasbi Allah.
حسبي الله.
Astaghfirullah.
أستغفر الله.
Tawakkaltu ala Allah.
توكلت على الله.
Inna lillahi wa inna ilayhi raji'un.
إنا لله وإنا إليه راجعون.
La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin.
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
La hawla wa la quwwata illa billahi al-aliyyil azim.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Allahumma rabbana forí àfáà wa.
Àmín.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana foríjà fáwa. Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Tóra kọ́ wa ní kéwú tí a fi ríran. Wọ́n tún kọ́ wa lẹ́sìn tí a fi mọ̀nà. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana foríjà fáwa. Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Iṣẹ́ ta fi rán bàbá ní ká kọ́ máa ní kéwú.
Bẹ́ẹ̀ni.
Ká ṣàlàyé ẹ̀sìn fún yọ̀ọ̀lẹ̀ yìí tó pọ̀ tí wọ́n ṣe. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana foríjà fáwa. Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Àmín. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Ẹ̀tọ́ wa láìrí wọn máa ká ṣàdúrà fún wa ní. Báyé bàbá ti dára, kọ̀run ó dájú bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tá a fi sílẹ̀ lọ, kó má bàjẹ́ Olúwa. Ilé ẹ̀kọ́ wọn máa rí kàzí màsálásí bò sẹ́rí. Ìlàlẹ́ àmàmì iwájú ní kó máa rí.
Allahumma rabbana foríjà fáwa. Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Àmín ya Allah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó dá wa sí fi dé àkókò tá a wà yìí. Àwa la jọ pàdé ara wa láàrin ijọ́ mélòó kan sísìn ká tó wá padà wá lénìí. A dúpẹ́ pé a kò ní abẹ̀mí.
Alhamdulillah.
Àwa tá à ń wá, àtẹ̀yin náà tẹ́ máa wò wá, tẹ́ sì máa gbọ́ wa. Àìní rí bẹ́ẹ̀ fún wa mọ́, Ọlọ́run má jẹ́ ó yá ní kíákíá.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn mọ̀lẹ́bí ẹ̀ tí wọ́n tọ́ lérí ìlànà Islam, bá wa ṣe bẹ́ẹ̀ fún wọn.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n bá Adéwálé Muhammad lògbà, àwọn ànábì rẹ̀, Àwọn sàábí ẹ̀ tí wọ́n bá lò gbà, jẹ́ orí bẹ́ẹ̀ fún wọn.
Sallallahu alayhi wa sallam.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n tọ̀ wọ́n, tí wọ́n gbẹ́sẹ̀ lé gìgírísẹ̀ wọn, jẹ́ orí bẹ́ẹ̀ fáwọn náà.
Àmín.
Àwọn ẹni Ọlọ́run, àwọn wòlíì Ọlọ́run tí wọ́n sí láyé àtàwọn tí ń bẹ láyé, láwọn tá a mọ̀ àtàwọn tá a mọ̀, Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ rẹ̀ fún wọn.
Àmín.
Wàá yọ́nú sáwa náà, kó kà wá kúnnú jọre, kó kà wá káwọn ẹni tí ń ṣe dáadáa.
Àmín.
Àwa tí wọ́n bá Nábì wa Muhammadu wọlé ọlá.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ ni kọ́lọ́hún ó jẹ́ orí fẹ́mi pọ̀lú yín.
Àmín.
Tó jàmá, a ti tún wá lénìí láti ìjọ wa jomitoro ọ̀rọ̀ ká fi ṣèdánilẹ́kọ̀ọ́ fúnra wa. Ọ̀rọ̀ wa ní ìlànà Ọlọ́run tó gbé kalẹ̀ fún wa àti tànàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá tí ń wá báyìí láwọn àfáàfáà tí wọ́n ti ń gbà bí kọjá àtàwọn ìmáàmù, gbogbo àwọn akọ́mọlẹ́kọ̀ọ́ tí wọ́n ń gbà bí kọjá, Ọlọ́run bá wa ṣe dáadáa fún kúlùkù wọn.
Àmín.
Àwọn tọ́lọ́run ọba wa ní àwọn lọ́lọ́run fi ṣe agbátẹrù ètò yìí, àwọn bàbá wa Alhaji Abdulrazak àti gbogbo àwọn àbúrò lẹ́yìn rẹ̀, láwọn ọmọ bàbá wa Alhaji Zakariyahu Sifu Àríkọ́ṣe Super Wàmígbọ́lá, Ọlọ́run dákun bá wa ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Iléeṣẹ́ wọn má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ń bá wa ṣiṣẹ́ ń bẹ̀, láwọn tí wọ́n mójútó àti máa fi wá hàn sáyé, Ọlọ́run ò ní bà tẹnìkọ̀ọ̀kan wa jẹ́. Ọlá Ànábì wa Muhammad. Àwọn dókítà wa tí wọ́n lè ṣẹ̀ṣà eré ohun tá a jọ máa sọ̀rọ̀ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́, Dr. Abdulrahim Ṣètò Sani, Ọlọ́run bá wa ṣe dáadáa fáwọn náà, bá wa ṣàlékún làákàyè, má fi wọ́n lẹ̀. Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin, ọmọdé àti alàgbà, ohun tí mo fẹ́ fi bẹ̀rẹ̀ ìṣítí wa tèní, ìdánilẹ́kọ̀ọ́ tòní, mo mọ̀ wípé ibi tí ẹnìkọ̀ọ̀kan wa náà bá wà, á máa fúnra wa lésì lérí ìbéèrè tá a fẹ́ bira wa yìí. Ǹjẹ́ ẹ̀yin tá a fẹ́ dojú ọ̀rọ̀ kọ, ǹjẹ́ mùmíní ni wá ní tòótọ́?
Allah.
Mùmíní tó dágájíá. Bákan náà, ẹ̀yin tá a fẹ́ dojú ọ̀rọ̀ kọ, táwa náà a kì í ṣe mùsùlùmí, ǹjẹ́ àmọ̀pọ́lọ́hún ọba ló dá wa? Àtọ̀tún àtòsì, ìjẹ́ mùsùlùmí inú wa, àìkò jẹ́ mùsùlùmí inú wa, gbogbo wa la gbà dájú wípé Ọlọ́run ọba òun ló ṣẹ̀dá wa.
Masha Allah.
Dídá tọ́lọ́run ọba sì dá wa, ààrẹ bọ́ ní sánmà, a sì tinú lẹ̀ jáde wá sílé ayé. Àwọn òbí kan látara wọn wá sílé ayé.
Masha Allah.
Ìyá kan, bàbá kan ni wọ́n parapọ̀ ni wọ́n jọ fi bí wa. Gbogbo ẹni tá a bá ti wá bí láyé, ó ń láti já sí wípé ó ní bàbá, bẹ́ẹ̀ ni ó sì ní ìyá tó bí lọ́mọ. Tọ́rọ̀ bá wá dà bẹ́ẹ̀, àtò jẹ́ mùsùlùmí, o kì í ṣe mùsùlùmí, ohun tọ́lọ́hun ọba dá máa wa tó sì tún wá pa wá láṣẹ rẹ̀, ó dá a mọ́ wa bẹ́ẹ̀ ni wípé ìṣe dáadáa sáwọn òbí wa méjì, ìbọ̀wọ̀ fáwọn òbí méjì tí wọ́n bí ni. Ọ̀tọ̀ ló bí ẹni, ọ̀tọ̀ sì lẹbí ẹni. Òbí ẹni lára ẹbí wọn ti jáde, ìyá ẹni, bàbá ẹni, àwọn ló bí wa. Àmọ́ ẹbí wa, ẹbí ńlá, inú ẹbí kan ni gbogbo wa ti jáde. A mọ̀ á bọ̀wọ̀ fáwọn òbí wa méjì. Bá a bá ti ní ọ̀wọ̀ fáwọn òbí méjì, bẹ́ẹ̀ náà la máa lọ́wọ̀ fún ẹni tí ó tó ẹgbẹ́ bàbá ẹni tó tó ní bí lọ́mọ, ẹni tó tó ní bí lọ́mọ níyà ẹni, á lọ́wọ̀ fún wọn, á lápọ́nlé wọn. Àwọn tọ́lọ́wọ́n ọba wa ní ká ní ọ̀wọ̀ fún ní ìyá tó bí ni. Ọlọ́wọ́n ọba ò wá là á lọ́tọ̀ọ̀tọ̀, kò pé ìyá tá a bọ̀wọ̀ fún, bàbá ẹni tá a bọ̀wọ̀ fún, mùsùlùmí nìkan ni. Gbogbo ẹ̀ lọ́lọ́wọ́n ọba sọ pọ̀.
Ìwọ lè jẹ́ mùsùlùmí kí ìyá rẹ kó jẹ́ olórí abọ̀rìṣà, bí bàbá rẹ kó jẹ́ abọ̀rìṣà, àbí ìyá rẹ àti bàbá rẹ kí wọ́n jẹ́ ẹlẹ́sìn Kiriyó, àwọn tí kìí ṣe mùsùlùmí. Ibi yòówù àwọn òbí wa méjì wọ́n ti lè já wa dáadáa lọ́lọ́run ọba ní ká ṣe pẹ̀lú wọn, ká fún wọn lọ́wọ́ ní ńlá Al-Kùránì fi jẹ́ kó yé wa wípé kò sí báwọn òbí wa bí wọ́n ti lè jẹ́. Wa in jahadaka ala an tushrika bi ma laysa laka bihi ilmun fala tuti'hima wa sahibuhuma fi dunya ma'rufa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن جاهداك لتشرك بي ما ليس لك به علم فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا.
Nǹkan ẹyọkan tó lè báwọn òbí rẹ ṣe, wa in jahadaka ala an tushrika bi ma laysa laka bihi ilmun. Ohun tí ò yẹ kó o fi bẹ́mi Ọlọ́run ọba awórogún, ohun tí ò yẹ kó o fi pe nǹkan míì mímí Ọlọ́run, táwọn òbí rẹ bá pè ẹ́ sí díẹ̀, fala tuti'huma, má tẹ̀lé wọn lérí ẹ̀. Ìwọ ọmọ ìyá mi tó o sì ń gbọ́ mi tó jẹ́ mùsùlùmí, tọ́lọ́run bá ní má tẹ̀lé àwọn ìyá rẹ àti bàbá rẹ lérí ohun tí wọ́n ń pè ẹ́ sí tí kìí ṣe ọ̀nà tọlọ́run, ó yẹ kó o lè lágbọ́yé rẹ̀ dáadáa. Wọ́n á ní kó o sọ fún ìyá rẹ kó sọ ọ̀rọ̀ òṣì fún ìyá rẹ àbí bàbá rẹ. Wọ́n á ní kó o sọ ọ̀rọ̀ burúkú fún ìyá rẹ àti bàbá rẹ. Pẹ̀lẹ́ lákọ bẹ́ẹ̀ náà sì ni pẹ̀lẹ́ ó ní abo. Gbogbo ohun tí mùsùlùmí bá fẹ́ sọ lọ́rọ̀, ìwà tí mùsùlùmí ó bá hù sí àwọn òbí rẹ̀, wọ́n jẹ́ mùsùlùmí ni àbí wọn kì í ṣe mùsùlùmí. Ìgbà tá Al-Kùránì ní fala tuti'huma, má tẹ̀lé wọn lérí ẹ̀ ni pé ó wá gbogbo ọ̀rọ̀ tó dáa ló sọ sí ẹ̀ tó ráwọn náà mọ̀ wípé ó sí lérí ọ̀nà tàwọn, wọ́n sì wá pè ẹ́, wọ́n má tẹ̀lé wọn lérí ọ̀nà náà.
Allah.
Má tẹ̀lé wọn. Ó kúkú ṣeé ṣe kó o ti wà lérí ọ̀nà náà pẹ̀lú wọn lánàá. Famanna Allahu alaykum, ẹni pé kazalika kuntum min qablu, bó o ti wà pẹ̀lú wọn lánàá nìyẹn. Famanna Allahu alaykum, Ọlọ́run wá kẹ́ ìwọ, ó fi ẹ́ mọ̀nà ọ̀nà tí àwọn òbí rẹ tí àwọn náà mọ̀ pé ọ̀nà dáadáa ni, àmọ́ wọn tọ́, wọ́n sì wá yọ̀ọ̀dá fún ẹ wípé kó o tọ ọ̀nà náà, ọ̀ láburú tó fẹ́ ṣe pẹ̀lú wọn. Èèyàn ní pé ó rí gbólóhùn dáadáa tó fi kọ̀ fún wọn, kì í ṣe kó máa sọ fún wọn wípé tálẹ̀ ń bá wí, èmi ò lè ṣẹ̀sìn tí yín o, ẹ̀yin olóòórùn, ẹ̀yin oníkíní. Ó ti kan àbùkù lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú àwọn gbólóhùn ní tó bá lọ wáyé bẹ́ẹ̀. Wa sahibuhuma fi dunya ma'rufa. Nígbà tọ́lọ́run ní kó wà dáadáa pẹ̀lú àwọn òbí mẹ́rin, sahibuhuma fi dunya ma'rufa, wà dáadáa pẹ̀lú wọn lópin ìgbà tí wọ́n bá ń bẹ láyé, ṣe dáadáa sí wọn lópin ìgbà tí wọ́n bá ń bẹ láyé, sọ̀rọ̀ dáadáa sí wọn lópin ìgbà tí wọ́n bá ń bẹ láyé, má sọ ọ̀rọ̀ burúkú sí wọn rárá. Dáadáa ni tọ́lọ́run bá kẹ́ ọmọ, àwa máa ń ṣe bí pé owó nìkan náà láàní ká tó lè bọ̀wọ̀ fáwọn òbí, àbí owó nìkan náà láàní ká tó lè ní tẹríba fáwọn òbí, ká tó lè ṣe dáadáa sí wọn. Ọ̀rọ̀ dáadáa pàápàá a bá sọ fáwọn òbí, inú dáadáa tọ́lọ́run fẹ́ ká ṣe náà nù ni. Ìwà dáadáa tá a bá ń wù sáwọn òbí, inú dáadáa tọ́lọ́run fẹ́ ká ṣe náà nù ni. Má retí owó náà ni kó níná kó tó di wípé ó gbọ́ràn fáwọn òbí ẹ̀. Tó tọ́rọ̀ bá wá dà bẹ́ẹ̀, ihun tó wá gbé wa jókòó lénìí tá a fẹ́ fi ṣèdánilẹ́kọ̀ọ́ lọ fúnra wa, òun ni kí ni? Àìbìkítà àwa ọmọ, àìgbọ́ràn àwa ọmọ, ìwàkúwà, ìwà burúkú àwa ọmọ sí àwọn òbí wa méjì. Kí ni ń jẹ́ uququ al-awlad li abaihim?
Allahu.
Ìwà burúkú àwọn ọmọ sáwọn òbí wọn, àwọn ni wọ́n lọ́lọ́run fi ṣe sábàbí àti wáyé wọn.
Masha Allah.
Ọlọ́run gbára àwọn òbí rẹ̀, ó ní kó gbára wọn wálé ayé láti wá sin èmi Ọlọ́run ọba ní. Àwọn òbí níta wá gbára wọn wálé ayé, èéṣe tí ìwà ìgbọ́ràn àìṣe dáadáa sí wọn ó ṣe fẹ́ wá ṣẹlẹ̀? Dàbí ẹni wípé Ọlọ́run ọba gangan tó gbé e kalẹ̀ ó ti dá a mọ̀ wípé àwa ọmọ a lè ṣe bí à ń ṣàìmọ̀ sí ohun tọ́lọ́run ọba ṣe léèwọ̀ fún wa. Ọlọ́run ọba gangan ló kó wá kàn án nípa wípé kò sí bó ti lè jẹ́. Bẹ́ẹ̀ bá wo gbogbo ibi tí Ọlọ́run ọba sọ̀rọ̀ òbí méjì, èyí máa ń pa á pọ̀ pọ̀lú ìgbàgbọ́ tọ́lọ́run ọba ni. Ìgbà tí ń sọ pé waqada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
Ọlọ́run ti yẹ ń tẹ̀ nǹkan púpọ̀ jù lẹ́yìn ìgbàgbọ́ sọ́lọ́run ọba, ìṣọlọ́run ọba aláṣọ, ká tún wá sin lọ́run ọba tá a fẹ́ tá a ṣe láṣọ náà. Lẹ́yìn ẹ̀ Ọlọ́run ọba wá pàápọ̀ mọ́ ìnígbàgbọ́ sí ìsìn lọ́run bí ẹni wípé lẹ́yìn Ọlọ́run àwọn ló kàn, kò rí bẹ́ẹ̀. Àmọ́ ibi tí Ọlọ́run ọba gbé pàtàkì àwọn òbí méjì dé, ibi tí Ọlọ́run ọba gbé wọn ga dé, ibi tí Ọlọ́run ọba ṣàpọ́nlé wọn dé, wọ́n fi ń yí àwọn ọmọ wípé èmi Ọlọ́run ọba, àwọn òbí yín tóbi lọ́dọ̀ mi, èyí tí í ṣe mùsùlùmí nínú àwọn òbí yín wọ́n tóbi lọ́dọ̀ mi, ọ̀rọ̀ wọn ọ̀rọ̀ dáadáa ni lọ́dọ̀ mi. Àwọn mùsùlùmí láàrin wọn, bí mo ṣe mọ iye òbí tí kìí ṣe mùsùlùmí, bẹ́ẹ̀ náà ni mo mọ iye àwọn òbí yín tí wọ́n jẹ́ mùsùlùmí. Àwọn méjì èyí ń fẹ́ sọ̀rọ̀ wípé ìyá rẹ kìí ṣe mùsùlùmí àbí bàbá rẹ kìí ṣe mùsùlùmí. Iṣẹ́ tí mo rán wọ ọmọ ni wípé tó o bá ṣe Islam, ojúpajùsẹ́lẹ̀ fẹ́mi Ọlọ́run ọba, ó wá ní ìgbàgbọ́ òdodo sẹ́mi Ọlọ́run ọba. Kí ni ìgbàgbọ́ òdodo tá a ní sọlọ́run ọba ni wípé àti wá àtẹ̀yìn, àtọ̀tún wa, àtòsí wa, àlùdé àpàdé wa, ìgbésí ayé wa, ìrìnsí ilé ayé wa, ìlòsí ilé ayé wa, ìgbádùn ilé ayé wa, yóò dùn fún wa nílé ayé wa, yóò kàn fún wa nílé ayé wa. Àwọn nǹkan wọn ni ó yẹ ká lè dá mọ̀, ká nígbàgbọ́ wípé Ọlọ́run ọba ní gbogbo nǹkan wa látòkè délẹ̀. Tá a bá ti ṣàìmoore bẹ́ẹ̀ sọlọ́run ọba, lẹ́yìn ẹ̀ ẹ wá sin èmi Ọlọ́run ọba náà. Nǹkan pọ̀ tọ́lọ́run ọba ní kájọ ká máa fi sìn ín. Ìrun nìkan kọ́ la fi ń sin lọ́hun, ààwẹ̀ nìkan kọ́ la fi ń sin lọ́hun, zakaiya nìkan kọ́ la fi ń sin lọ́hun ọba. Ọlọ́run júwe nǹkan púpọ̀ fún wa. Kódà a lè sin lọ́hun ọba lára ọ̀wọ̀ tá a bá ní fún kèfèrí tó jágbàlagbà. A lè sin lọ́hun ọba lára àpọ́nlé tá a bá ṣe fún àwọn ẹni tí kì í ṣe mùsùlùmí gan lára, tá a jọ ń gbé pọ̀, tá a jọ mọ àjùmọ̀gbé pọ̀ láàrin ara wa. Ọlọ́run wá pàtàkì òbí ń pé lẹ́yìn ìsìn èmi Ọlọ́run ọba.
وبالوالدين إحسانا.
Ìwà ṣe dáadáa sáwọn òbí nǹkan tó fẹ̀ púpọ̀ jù ni. Ọmọ ò gbọ́dọ̀ sọ wípé ibi báyìí ni òun lè ṣe dáadáa sáwọn òbí. Kò wá sí bá a ti lè wá ṣe dáadáa náà, bá a ti lè náwó fún wọn, kódà kó kọ́ ilé ńlá, kó gbé sí àgbàlá ńlá téèyàn kan ò tẹ̀ nírú ẹ̀rí ẹgbẹ́ pò tẹ̀ ṣe nǹkan kan fún òbí náà ní títorí wípé ó bí ẹ, ò lè bí bá, ò lè bí ìyá rẹ̀. Báwa bá ń lórúkọ kan lẹ́ni tí wọ́n ń pè á Ìmáàmù Jalala, ọmọ gbọ́n pé ọmọ àfa Màmúdù. Báwa bá tẹ̀ pé orúkọ ìyá wa, wọ́n sáà mọ̀ pé Màmúdù ò lè dá ọmọ bí láì jẹ́ pé yóò rí ìyá kan. Àwọn òbí méjì náà, ọmọ alágbájá, ọmọ alágbájá, ọmọ alágbájá, ìsìn lókè míì lẹ́yìn ọ̀run tó ju àwọn òbí méjì náà lọ. Izan orúkọ ni kò lè parẹ́ lérí wa. Ńlá Alukurani fi ní àwọn wọn ni a gbọ́dọ̀ ṣàpọ́nlé wọn, á ṣe dáadáa sí wọn ní gbogbo ọ̀nà tọ́mọ gbọ́dọ̀ fi ní ọ̀wọ̀ fóbi tó gbọ́dọ̀ fi ṣe dáadáa sí òbí rẹ̀. Ó sì ní wa'budullaha wala tushriku bihi shay'a Wa bil walidayni ihsana.
واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا.
Ẹ wo tòkè lọ́hùn wákọ̀ọ́dọ̀ ọ̀rọ̀ bùkà, òfin Ọlọ́run ni wípé
ألا تعبدوا إلا إياه.
Òun ni wípé a gbọ́dọ̀ sí nǹkan míì yàtọ̀ sọ́lọ́hun. Ó wá ní wàbìlì wálìdẹ́ni
إحسانا.
Ìwà tí ó mọ̀ á sọ̀rọ̀ lókè ń bí òní wá.
واعبدوا الله.
Ọlọ́run ní ẹ̀sìn.
ولا تشركوا به شيئا.
Ibi tí ọ̀rọ̀ tèmi pọ̀lú ẹlòmíì ti máa ń yàtọ̀ ni wípé wala tushriku bihi shay'a. Ọlọ́run ò sọ̀rọ̀ ohun táwa ń pè ní ẹbọ mẹ́.
Oh, حياكم.
Ọ̀rọ̀ ẹbọ kọ́ náà ni ìṣìrákọ̀. Ẹbọ kọ́ lọ́lọ́run ọba ń sọ, torí gbogbo ohun tí ń jẹ́ ẹbọ ẹ sùn mọ́ àwọn tó ní èdè wọn, torí gbólóhùn ẹbọ Lárúbáwá kọ́ ló ní gbólóhùn ẹbọ. Gbólóhùn ẹbọ ni ìran Yorùbá ló ní gbólóhùn ẹbọ. Kí ni àwọn ń pè ní gbólóhùn ẹbọ? Níbo ni wọ́n ń lo ẹbọ sí? Kẹ́ ẹ tó lè mọ báwo lẹ ti ṣe fẹ́ darí ẹ̀ sínú ọ̀rọ̀ Ọlọ́run àti tànàbì Muhammad.
Sallallahu alaihi
Tó bá ṣe pé ohun tọ́lọ́run ọba sọ ń bí náà ni ọ̀rọ̀ ẹbọ kọ́ lọ́lọ́run ọba sọ, ohun tọ́lọ́run wala tushriku bihi shay'a. Èèyàn ni wípé bàbá ti ń sìn lọ́hùn, bẹ́ẹ̀ náà látún máa sin nǹkan míì. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹbọ náà la fẹ́ máa sọ ni, a jẹ́ pé Ọlọ́run ọba a kì í sìn.
Oh, حياكم الله.
A jẹ́ pé Ọlọ́run ọba a kì í sìn. Tó bá ṣe pé èdè Yorùbá náà la fẹ́ sọ náà ni, a kì í sìn, ẹranko la máa ń sìn. Tó bá ṣe pé èdè Yorùbá ni, a máa ń bọ Ọlọ́run ọba ni.
Allahu.
Bẹ́ẹ̀ ti ń bọ Ọlọ́run, tẹ́tún lọ bọ nǹkan míì. Gbólóhùn ẹbọ yìí sì ní Yorùbá ń lò lóríṣiríṣi ọ̀nà. Bọ́mọ kan bá ń bọ òbí ẹ̀, kì í ṣe wípé ń tapo sórí òòṣà. Tí Yorùbá bá sọ wípé mo ń bọ bàbá, mo bọ bàbá mi títí ó fi kú ni, mo bọ ìyá mi títí ó fi kú ni, Yorùbá ló ní ìtumọ̀ dáadáa rẹ̀, kì í ṣe Lárúbáwá ló ní ìtumọ̀ yẹn ni. Mo bọ bàbá mi yẹn ni pé mo gbìyànjú, mo ṣe gbogbo nǹkan tí bàbá mi ò ní fi ṣe pẹ̀lú mi tí ó yìí jáde láyé. Mo ṣe gbogbo nǹkan tí bàbá mi yóò máa fi yọ́nú sí mi. Mo bọ́ náà nu yẹn pé bàbá mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ burúkú tí ń fi di ọmọ náà àbàdàn. Kò gbọ́dọ̀ sọ fún mi, n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ rẹ̀. Tí n bá gbé ìgbésẹ̀ rẹ̀, gbogbo nǹkan ni tó bá ṣe lépè fún mi yóò máa ṣe déédéé mi ni.
Allah.
Téèyàn ò bá ti lè fẹ́ nǹkan bẹ́ẹ̀, ó bọ́ náà nu ni. Tó bá ṣe pé gbólóhùn yẹn la fẹ́ lò, tẹ́ ẹ bá wá ń lo gbólóhùn ẹbọ fún nǹkan míì, ẹ̀yin lẹ ní, kì í ṣe Ọlọ́run lónìí. Ó ní ká sìn lọ́hùn, torí ohun tá a bá láyé nù ní gbólóhùn à ń sìn lọ́hùn, à ń sìn lọ́hùn, à ń sìn lọ́hùn, ńlá wa náà fi ń pè bẹ́ẹ̀. Tó ká sìn lọ́hùn, a tún gbọ́dọ̀ sìn nǹkan míì tó yàtọ̀ sí Ọlọ́run ọba. Báwọn èèyàn kan bá ń sọ à ń sìn ní pé ẹran ni wọ́n máa ń sìn, tí Yorùbá náà bá sì ti yí padà tá a tún lò ó fún nǹkan míì. Gbólóhùn kèfèrí mọ́sálà, gbólóhùn kèfèrí ìran Lárúbáwá, gbólóhùn kèfèrí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí kì í ṣe gbólóhùn burúkú nú èdè Lárúbáwá. Ká gbé nǹkan pamọ́ ní jẹ́ kúfùrù.
Allah.
Ká gbé nǹkan pamọ́ òun ní jẹ́ kúfùrù. Ká gbé nǹkan pamọ́ òun ní jẹ́ kúfùrù. Ìyẹn ni wípé kafartul qalam fi jaybi.
Allah.
Mo gbé gègé kọ̀wé pamọ́ sínú àpò mi. Ẹ̀rí nǹkan, kafartu almahmul, mo gbé ẹ̀rọ sọ̀rọ̀sọ̀rọ̀ mi, mo gbé pamọ́ ní jẹ́ kúfùrù. Ǹgbà tó wá di wípé òdodo tí ànábì Muhammad gbé wá, ọ̀rọ̀ Ọlọ́run tí ànábì gbé wá, tí àwọn àkànṣe tán tí wọ́n mọ̀ pé òdodo ni, tí wọ́n àwọn á fẹ́ gbà á mọ́, ló fi wá di pé alogbólóhùn náà fọ́wọn náà wípé haza káfíìr, ẹni tó rí òdodo tó dá a mọ̀ tó wá bò ó mọ́lẹ̀, òun gangan ni a máa tẹ̀síwájú tá a bá sinmi díẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Allahumma rabbana foríjà fáwa.
Àmín.
Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sàlẹ̀ jánà onídẹ̀ra
Àmín Olúwa. Allahumma rabbana foríjà fáwa. Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ Sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ̀lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sérí ètò wa. Ọlọ́run ọba yóò jẹ́ ká wa pọ̀ lóyún kájọ ṣe ìsìlámù yìí kalẹ̀. Àtúní fi ẹ̀sìn míì fi wẹ́lọ̀ mọ́.
Àmín.
Ẹ̀yin ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin, lẹ́yìn ìgbà tá a gbọ́ àlàyé lórí kí ni à ń pè ní ká ṣe dáadáa sáwọn òbí, ìwà ṣàìgbọ́ràn àwa ọmọ sáwọn òbí, kí ni sábàbí ẹ̀, kí ló fà ìṣàìgbọ́ràn àwa ọmọ sáwọn òbí, ọ̀nà wo là ń gbà ṣàìgbọ́ràn náà? Tá a bá wá ṣàìgbọ́ràn sáwọn òbí, kí ni ewu tí ń bẹ ń bẹ fún wa? Ẹja ti bi pẹlẹbẹ gẹ́gẹ́ báwọn Yorùbá ṣe máa ń sọ, kájọ mọ́ ọ̀lẹ̀ jẹ.
Allah.
Ọ̀nà wo làwa ọmọ à ń gbà fi ṣàìgbọ́ràn, à ń gbà fi ṣe àwọn òbí? Kí la fi ń ṣe àìbìkítà sáwọn òbí wa? Àkà wọ́n kún, wọn àti ẹ̀ jẹ́ nǹkan kan níwájú wa. Ẹni tí ó bá ní ìròrí tó wo gbogbo nǹkan tí ń lọ pàtàkì lásìkò tá a wà yìí, ó ń láti rí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ àka àwọn òbí wa kún mọ́.
Allahu.
Àwọn òbí wa, bọ́lọ́wọ́n ọba ṣe pàtàkì wọn, a pàtàkì àwọn òbí náà bẹ́ẹ̀ mọ́. Wọn jẹ́ nǹkan kan níwájú wa mọ́. Àwọn nǹkan tí a mọ́ wá ń dá lára ni wípé gbogbo ohun tọ́lọ́wọ́n ọba ṣe léèwọ̀ fọ́mọ pé ò gbọ́dọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ látọ̀dọ̀ rẹ sáwọn òbí ẹ. Àwọn nǹkan wọn ni náà ní ọ̀pọ̀lọpọ̀ wà ráwọ́ lélẹ̀ ní. Àwa jẹ́ mùsùlùmí nìkan mọ́, ohun tí ò yẹ mùsùlùmí, mùsùlùmí ti tún wá ń kọ lọ́dọ̀ àwọn ẹlòmíì tí wọn kì í ṣe mùsùlùmí. Àwa tá a wá jọmọ lẹ́nìí, ẹ̀rù tún ń ba àwọn òbí gan lára láti lè sọ̀rọ̀ fáwọn ọmọ wa. Èyí ló mú ọmọ bí ìyá bá sọ̀rọ̀ lóde ní àbí bàbá rẹ̀ bá sọ̀rọ̀ fún lóde ní, ìkìlọ̀ yòówù tí bàbá lè ṣe fọ́mọ lákòókò tá a wà yìí, kinní kan ti ń jẹ́ wàhálà fáwọn òbí tí ń kó ìnira bá wọn. Àwọn òfin ilé ayé tá a gbé kalẹ̀ tá a fi lo òfin Ọlọ́run ọba mọ́, a máa ń sábà bẹ̀rù àwọn òfin ní tá a gbé kalẹ̀ wípé kí ìjọba ọmọláyèsí ó lè lọ gbé bàbá rẹ̀ lọ ilé ẹjọ́.
Allah.
Tí Ìsìláàmù ò sì fẹ́ bẹ́ẹ̀, ó lè sọ wípé ẹ̀tọ́ àwọn ni bàbá wọn ò gbọ́dọ̀ ṣe báyìí fóun. Tó bá lọ sọ̀rọ̀ bàbá ẹ̀ fúnjọba, ìjọba ò lo òfin tí àwọn fi ọgbọ́n eré wọn gbé kalẹ̀, òfin tọ́lọ́run sì gbé kalẹ̀ tó ní ká lò ó. Èmi ṣe bí nùlù kọ̀ọ̀kan ní kálukú máa ń sọ pé ha Ọlọ́run lọ, Ọlọ́run, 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 Ọlọ́run. Ó ní kiri yóò máa sọ Ọlọ́run, mùsùlùmí máa sọ Ọlọ́run, àwọn ẹlẹ́sìn kan tó ń pera wọn ní ẹlẹ́sìn kan àbáláyé náà, àwọn náà tún máa sọ̀rọ̀ Ọlọ́run. Tó bá sì jẹ́ Ọlọ́run yìí náà ni nǹkan kan pawápọ̀ tọ́lọ́run ọba fi ṣe kìlọ̀kìlọ̀ fún wa. Ọmọ ò gbọ́dọ̀ sọ fún ìyá rẹ̀ wípé kó kùn lásán lé ìyá rẹ̀ lérí àbí bàbá rẹ̀. Òun náà ní gbólóhùn wàlá falátẹ̀kù láwùmá
òfin.
Gbólóhùn òfin ní ká ṣe ṣíọ̀ sáwọn òbí. Ó pọ̀ láyé tá a wà nísìn, ká má yà sí wọn, ó pọ̀ láyé tá a wà nísìn. Tóbi bá ní ọmọ mi wá bá mi ṣe nǹkan báyìí, yóò sọ̀rọ̀ burúkú ni. Ẹ̀tẹ̀ wo èyí tí ìyá rẹ̀ jẹ́ olóòṣà, èyí tí ìyá rẹ̀ jẹ́ olóòṣà tóun tẹ̀ jẹ́ mùsùlùmí, òun tún wá kó agídí kan rò tí ó ṣe wípé á Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ìyá rẹ̀ pẹ̀lú òòṣà rẹ̀ tí ń bọ, ìdí ẹ̀ náà ló wà. Ìyá rẹ̀ wá sọ fún ẹ wípé ọmọ mi o, bá mi lọ gbá ìyàrá òòṣà mi òbí tí mo gbé òòṣà mi sí, bá mi lọ gbà.
Allah.
Mo fẹ́ bi ẹ́, Ìsìláàmù olókọ̀ fún ẹ wípé ibi tí ìyá rẹ̀ gbé òòṣà sí kò má lè gba ibẹ̀ fún.
La ilaha illallah.
Ibi tí bàbá rẹ̀ tó gbé òòṣà sí, Ìsìláàmù ẹ tó ń ṣe wo ló kọ̀ fún ẹ wípé kò má lè lọ gba ibẹ̀ fún? Ṣé ìgbà ibi tí bàbá rẹ̀ ń ṣe òòṣà, Ibi tí ìyá rẹ̀ ń ṣe òòṣà, ṣé ìlọ́gbàlẹ̀ ẹbẹ̀ náà ó ti sọ ẹ́ di olóòṣà, àbí ó ti sọ ẹ́ di ẹlẹ́bọ, ohun tẹ́ ẹ máa ń pè lẹ́bọ, àbó ti sọ ẹ́ di kèfèrí, ó ti yọ ẹ́ kó nu ìsìlámù rárá? Wàá tó jẹ́ ń sọ tuntun fún ìwọ ọmọ yìí gan lára. Sórí ibi tí ìyá rẹ̀ tó gbé òòṣà sí yẹn, ibi tí bàbá rẹ̀ gbé òòṣà rẹ̀ sí gangan yẹn, wá jẹ́ ń sọ fún ẹ, ìrọ̀rùn tí ìsìlámù fi sínú ìgbésí ayé ẹ̀ òun ni wípé tó o bá rí ibi tó o fẹ́ kírun rárá, tó o bá rí ibi tó o fẹ́ kírun rárá, wàláì bó òòṣà náà mọ́lẹ̀, kó o wá gbá iwájú òòṣà náà, kó o tẹ́ tàpí tiẹ̀, kó o bẹ̀rẹ̀ sí kírun. Tó o bá níbòmíì tó ń gbé rárá, tó sì ṣe wípé ibi tí ìyá rẹ ní náà nù ni, o sì lè fi ìyá rẹ lẹ̀ gẹ́gẹ́ bí ohun tọ́lọ́wọ́n ọba sọ. O sá lè torí pé ìyá rẹ ń ṣòṣà kó dágun lásì ìyá rẹ, kó o má ṣàpọ́nlé ẹ̀, kó o má ṣe nǹkan. Ibi tó o sì ní náà nìyẹn, ibi tó o lè gbé náà nìyẹn. Níbo ló ti máa kírun rẹ tí àyè ò bá gbà ẹ́ kó o lọ sí mọ́ṣáláṣí lọ kírun? Àyè náà kan náà tí ìyá rẹ ti ń ṣòṣà ni. Àlọ́bì ló sọ bẹ́ẹ̀, wàjọ́ ìlàtìlíyàlà ardu masjidan wàtọ̀húra. Ọlọ́run ló ṣe gbogbo àyè ní nǹkan tó mọ́ fún mi tí mo lè kírun níbẹ̀. Àwọn èyí nǹkan kan á wàá rí ọmọ lẹ́nìí, ọmọ sọ fún bàbá rẹ̀, yóò sì sọ fún ìyá rẹ̀ wípé ah, alájí, ohun tẹ́ ń sọ yẹn ò dáa, ọ̀rọ̀ burúkú lẹ̀rí tó ń ṣe tẹ́ ń sọ jáde lẹ́nu. Ọ̀rọ̀ burúkú lọ̀rọ̀ tẹ́ ń sọ jáde lẹ́yìn, mi ò lè gbọ́ tẹ́ ń wí yẹn. Kò lè gbà. Òfin ìlú ti ń bẹ ńbẹ̀, òfin ìjọba ayé ti ń bẹ ńbẹ̀. Òbí ó bẹ̀rẹ̀ sí bẹ̀rù òfin náà, kò ní lè wí nǹkan kan fún ọmọ àní. Ó wá já sí wípé ọmọ ò lẹ́kọ̀ọ́ mọ́, kò mọ ohun tí ó yẹ kéèyàn ṣe, yóò máa jágbe lé ìyá ẹ̀ lérí, yóò jágbe lé bàbá rẹ̀ lérí. Wàlá tẹ́ni.
Harihuma.
Su'ul adab ma'al abawain, ìwà ìlẹ́kọ̀ọ́ àwù sáwọn òbí méjì. Èyí tó wá jẹ́ pabambarì ń bẹ ni wípé ṣe rí àwọn ẹ̀kọ́ tí ń kó láti ibòmíì wá, àwọn ẹ̀kọ́ àwọn èyìnbó, láwọn ẹ̀kọ́ tí ò bójú mu, tí ò bá lé ayé mu lójú òbí lè ní nísìn. Ọmọ gan, ọmọ yóò gbé ọtí báyìí, yóò máa mutí níwájú òbí ẹ̀, òbí ò lágbára láti ṣe kìlọ̀kìlọ̀ fún. Nǹkan kan ni ó sàfà. Lójú àwọn òbí, wọ́n rí wípé ọmọ tàwọn tó wà nílé ọkọ, ọmọ náà tún hùwà àgbèrè tòun bó ti ní ọkọ tó, òbí ò lágbára láti lè sọ nǹkan kan fún. Kódà bóyá ìyá mi gan ara àwọn ni ó tún sọ fún ọmọ rẹ̀, ó ti kí ọmọ rẹ̀ obìnrin lẹ́yìn wípé ohun tó bá fẹ́ ṣe òun náà ní kẹ́ ẹ ṣe. Àwọn ìyá mi, ọmọ ó fẹ́ ìyàwó wálé, yóò máa fi ìyà jẹ ìyàwó náà báyìí, táwọn òbí rẹ̀ ò ní lè sọ fún wípé kí ọmọ ẹnì kó gbé jẹ́. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Nǹkan kan náà ni ó sàfà àwọn ìwà ìgbọ́ràn ni tí àwọn ọmọ tá à ń ṣe fún òbí. Ẹ gbọ́n tí ànábì wa Muhammadu tó wí ni.
Sallallahu alayhi wa sallam.
Ó ní inna min akbaril kaba'ir, min akbaril kaba'ir, ẹ̀ṣẹ̀ tó burú jáì tọ́lọ́hun bínú sí ara rá. Alákọ̀ọ́kọ́, al-ishraku billah, ká bọ́lọ́hun ọba wórogún. Al-ishrak billah, ká bá ọlọ́hun ọba wórogún. Ẹ̀yin Yorùbá tẹ́ ẹ bá jẹ́ Yorùbá tẹ́ ń gbọ́ wa lẹ́yìn tẹ́ ẹ sì kéwú tòótọ́, tẹ́ ẹ bá jẹ́ Yorùbá, kí ni jẹ́ ishrak? Ṣé bí ká pa nǹkan mi pọ̀ mọ́ nǹkan kan ni? Èmi pẹ̀lú ọmọ ìyá mi tá a bá jọ ṣe nǹkan kan, sharaktu ma'a akhi fi amali shay'in ma. Èmi pẹ̀lú ọmọ ìyá mi àjọ kúnra wa nínú nǹkan kan àjọ ń ṣe. Mẹ ìwà fi nǹkan míì máa perí nǹkan míì mọ́ Ọlọ́run, òun náà ń pè ní al-ishraku billah. Èyí ń pè ká bá Ọlọ́run ọba wórogún, òun ní jẹ́ bẹ́ẹ̀. Ìbá Ọlọ́run ọba wórogún kì í ṣe bọ̀. Ọmọ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa náà là ń tú kéwù, ọmọ Yorùbá ni wá. Ẹ má máa jẹ́ kí ká èdè wa náà, tá a bá ti ṣi èdè wa gbọ́, tá a gbọ́ èdè wa dáadáa, òun ni ó máa jẹ́ ká máa tú ìtúkìtú èdè elédè á tú síbi tí Ọlọ́run ọba ò tú ọ̀rọ̀ rẹ̀ sí. Ohun tí ń dà wá láàmú nù ni al-ishraku billah, ká bá Ọlọ́run ọba wórogún. Wọ́n wá ní kíni? Wa uququl walidayn, ká wá ṣàìgbọràn sáwọn òbí. Ọ̀tọ̀ ni kí okùn òbí kó já. Àwọn àfáà kan tẹ̀ ká kún wípé bọ́mọ bá ti ṣàìgbọràn fún òbí ẹ̀, ó ti jákun òbí ní jẹ́ bẹ́ẹ̀. Èèyàn ló sọ bẹ́ẹ̀ wípé ẹni tó jákun òbí ọ̀tọ̀ tún lè yí ni. Ẹ̀rí inú àwọn nǹkan ẹlòmíì, ọmọ mi ó jìnnà sí ìyá rẹ̀ pátápátá pátápátá, kò fẹ́ rí ìyá rẹ̀ sójú, kò tẹ̀ fẹ́ rí bàbá rẹ̀ sójú, nítorí pé bàbá rẹ̀ ṣe kìlọ̀kìlọ̀ fún, ìyá rẹ̀ ṣe kìlọ̀kìlọ̀ fún. Yóò wá kó onílé tefe, yóò jìnnà sáwọn òbí rẹ̀, kódà kó tẹ̀ tún nílé ara rẹ̀ tí ń gbé, kò ní béèrè àwọn òbí.
Yóò máa wá fi owó oúnjẹ sọ̀kò ránṣẹ́ sí wọn. Inú rẹ̀ ó máa wá dùn wípé òun ṣe dáadáa fáwọn òbí wọn. Kí ni wọ́n tún fẹ́ kóun tún ṣe fún wọn? Ṣé bí mò ń fowó ránṣẹ́ sí wọn, ara wọn ò yá, mo sì fi ẹni tí ó wò wọ́n sàn, mo fi ránṣẹ́ sí wọn. Kí ni wọ́n tún fẹ́? Kí ni wọ́n tún fẹ́ rí wọn fún? Ṣé tí n bá tún débẹ̀ nísìn, ká máa sọ̀sọ́ kí sọ fún mi ni, ká máa sọ̀rọ̀ burúkú fún mi ni? Ha, nǹkan burúkú ló máa ń ṣe fa. Àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan ní tá à ń kọ́ nínú àwọn fèyẹ̀tàn tí wọ́n ń gbé jáde, àwọn fíìmù ìranù tá a máa wò. Tó bá ṣe pé fíìmù ìranù náà, àwọn ìdálẹ̀ nìkan náà ni wọ́n ń ṣe ni. Àwa tá a tún jẹ́ ọmọ Yorùbá gan alára, kódà yìí tá a jẹ́ mùsùlùmí, àwọn nǹkan kan bẹ tá a tún gbọ́dọ̀ máa ṣe nínú àwọn fíìmù wa tá a ń ṣe mọ́, débi pé àwa náà wàá bìkítà mọ́ lè ní àtẹ̀ wàá mọ̀ wípé nǹkan kan jẹ́ ìjẹ́ ìwà ọmọlúàbí, ìjẹ́ ọmọlúàbí èèyàn, ìtọ́jú ọ̀wọ̀ kò tẹ̀ kò tún fẹ́ sí mọ́. Àwa ní fáwọn òbí. Èyí tó tún wá burú pátápátá, àwọn ọmọ kéèké tá a tún bí lénìí, wọn á yanu pàkà wọn sòṣì ọ̀rọ̀ fáwọn òbí.
La ilaha illallah.
Ẹ àwọn ọmọ tá a tẹ̀ tó wá ń fi ránṣẹ́ sí ìlú òyìnbó pàápàá, education tí wọ́n gbà lọ́hùn, ẹ̀kọ́ ìlú òyìnbó kì í jẹ́ kí àwọn ọmọ kí wọ́n bìkítà mọ́, kí wọ́n láti sọ̀rọ̀ burúkú fáwọn òbí wọn kò ní jẹ́ nǹkan kan, nítorí wípé òfin tí wọ́n lọ́hùn-ún, tí òbí bá kígbe lọ́mọ lérí, bí ó ṣe kígbe lọ́mọ lérí, wọ́n lè gba ọmọ lọ́wọ́ ẹ̀.
Masha Allah.
Ọmọ ní di ọmọ tanu ni, kò ní padà sọ́dọ̀ ìyá ẹ̀ mọ́, kò sì ní padà sọ́dọ̀ bàbá rẹ̀ mọ́. Èyí ní í ṣẹlẹ̀ láyé tá a wà lé níyì nísì. Àwọn nǹkan wọn ni lóríṣiríṣi, òun náà ní í ṣẹlẹ̀ kí ọmọ òbí ọmọ kó gbóhùn sókè fún ìyá ẹ̀, kó fẹ́ sọ̀rọ̀ fún ìyá àti bàbá ẹ̀. Mo ní kẹ́ fọ̀rọ̀ lẹ̀, kí ni wàhálà a ti ń sọ̀rọ̀ fún ìyá ẹ̀ gbọ́.
Allahu Akbar.
Wọ́n ní kẹ́ fọ̀rọ̀ lẹ̀, ìyá ẹ̀ ló mọ̀ ń kígbe lélẹ́rìí, bàbá rẹ̀ ló mọ̀ ń kígbe lélẹ́rìí. Ẹ́ mo mọ bàbá kan lọ́dọ̀ tiwa ń bí ní mo sọ gbólóhùn kan, ó lóun ò ní ṣépè lọ́mọ láyé, ọmọ fúnra rẹ̀ ní ó hùwà ìpè fúnra ẹ̀, èyí ní ṣépè lọ́mọ kan, ọmọ fúnra ẹ̀ òun náà ni ó hùwà ìpè fúnra rẹ̀. Jàmọ́ àtọ̀rọ̀ bá wá dà bẹ́ẹ̀, ṣé àìgbọ́ràn ọmọ náà, àìbìkítà àwọn ọmọ nítorí ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ tó wà nílé ayé nìkan ni, àbí yóò ní ohun tó fà á, yóò sáà ní ìtorí tó fi di wípé àwọn ọmọ tá a lè ní yìí nísìn gbogbo wa ń yàyàkúyà. Ọ̀rọ̀ wa dọ́dọ̀ àwa òbí pàápàá lè ní yìí nísìn, nǹkan pọ̀. Á kọ́kọ́ gbé lọ́dọ̀ àwa òbí pàápàá, àwa tí a jẹ́ mùsùlùmí pàtàkì tó yẹ kí a lo ẹ̀kọ́ dáadáa, ẹ̀kọ́ Islam. Nǹkan àkọ́kọ́, ó ní sábàbí lóríṣiríṣi, ìtorí náà pọ̀ lóríṣiríṣi, àmọ́ èyí tó jẹ́ àkọ́kọ́ ń bẹ̀ jàmá, òun náà ní kíni àwọn ọmọ wa tá à ń bí lénìí, a tọ́ wọn sérí ìlànà Ìsìlámù mọ́.
Allah.
Wàláì wàláì, ó lè má tẹ́ ẹ lọ́rùn. A tọ́ àwọn ọmọ wa sérí ìlànà Ìsìlámù, a tọ́ àwọn ọmọ wa lórí bí Ìsìlámù ṣe fẹ́ ká tọ́ ọmọ. Nítorí tá a bá tọ́ ọmọ lérí ọ̀nà ọ̀rọ̀ Ìsìlámù, ìtọ́ ọmọ dáadáa lérí ọ̀rọ̀ Ìsìlámù, tọ́ ọmọ bá wà dẹni tí ń lọ kàwé àbí ń lọ kọ́ṣẹ́, yálà ó gbọ̀nà lú òyìnbó ni, tí ìpìlẹ̀ náà bá ti dáa, ọmọ ò ní yẹ̀yàkúyà lọ́jọ́ iwájú.
Masha Allah.
Àṣìṣe ó pọ̀ lọ́dọ̀ àwọn òbí pàápàá, àtọ́ ọmọ náà sérí Islam. Débi tá a bá ń tọ́ wọn lénìí, à ń tọ́ wọn sérí òfin tí ìjọba ìlú gbé kalẹ̀, à ń tọ́ wọn sérí nǹkan ìgbàlódé táwọn èèyàn ń ṣe. Àwọn nǹkan kan bẹ tí ọmọ rẹ tí ó lọ wù ú báyìí, tí wọ́n sì sọ fún pé a kò dáa. Ẹ̀kọ́ tó sì yẹ ká kọ́ wọn láti gbà, a kọ́ wọn lẹ́kọ̀ọ́ náà wípé ha kìíní yìí báyìí o, Islam ò fẹ́ o, èyí Islam ò fẹ́. Èyí tó wá burú jù ni pé òbí mi fẹ́ kọ́ ọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́, ó lóun ṣe tànábì, òun sì ń ṣe tọlọ́hun. Ó ti torí pé òun ṣe tọlọ́hun, òun ṣe tànábì, kò ra tẹ̀lé sílé fọmọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ó bá tún wá ra tẹlifíṣọ̀n náà sílé, yóò ní ọmọ kan wá tán tẹ̀lé náà bẹ̀. Ẹ̀rín rẹ̀ wá pa mí, ìwọ ló ra tẹlifíṣọ̀n sílé, ó sì rí pé ọmọ rẹ̀ bùkátà pé kó ra pọ̀táàbù fún, ó sì ra pọ̀táàbù fún ọmọ náà. Gbogbo ohun tó fẹ́ kí ọmọ náà kó wò nù tẹlifíṣọ̀n, gbogbo ẹ̀ wà nù pọ̀táàbù fún tí ó máa wò. Ó fi ọmọ ní ránṣẹ́ sílé ìwé, pọ̀táàbù sì wà lọ́wọ́ ẹ̀, ọmọ tẹ̀ tún wá lọ sí yunifásitì, ilé ẹ̀kọ́ gíga yẹn. Gbogbo wọn nǹkan wọn ni yóò máa ṣojú ẹ. Kó o kúkú gbé ọmọ ní jókòó, kó o sọ̀rọ̀ Ìsìláàmù fún wípé sórí kínní yìí, tẹlifíṣọ̀n yìí o, ẹ̀kọ́ ń bẹ nú ẹ̀, èyí tí ó sì jẹ́ ẹ̀kọ́ burúkú òun náà ń bẹ nú ẹ̀. Ṣọ́ra àwọn nǹkan báyìí, tó bá ti kọ́ ọmọ náà láti kékeré, Ìsìláàmù ò fẹ́ ká máa wo nǹkan báyìí, Ìsìláàmù ò fẹ́ nǹkan báyìí. Ó ní ẹ̀kọ́ moral tí a bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ọmọ náà, tá a máa sọ fún wọn. Àmọ́ a ti ṣì wọ́n kọ́ láti ilẹ̀, èyí ni ìdá wa láàmú. Àwa jẹ́ kí àwọn ọmọ ní kí wọ́n jìnnà sí ohun tá à ń pè ní alhowiya al-islamiyya, èyí ni ó sí lára wọn. Tá a bá wá wò ó, á rí wípé ẹ̀kọ́ tá à ń kọ́ wọn Ó yàtọ̀ sí ìtẹ́yìn gbà lọ́dọ̀ àwọn òbí. Ẹ̀kọ́ tá à ń kọ́ wọn mọ́ ó yàtọ̀ sí ìyí táwa gbà lọ́dọ̀ àwọn òbí tiwa. Ń já sí wípé àwa náà sábàbí ni ó jẹ́ nǹkan tí ń dà wá lẹ́nu. Bákan náà, àwọn bàbá mi wọ́n sọ ìgbésí ayé àwọn ọmọ wọn dìranù nítorí kíni? Líle líle ni, ọwọ́ líle líle ló fẹ́ fi mú ọmọ, nítorí wípé ọwọ́ líle ni wọ́n fi mú òun náà. Kò fẹ́ dẹjú fún ọmọ, àìfẹ́ dẹjú fún ọmọ, ọmọ ò lè jókòó pẹ̀lú bàbá ẹ̀, ọmọ ò lè jókòó pẹ̀lú ìyá ẹ̀. Wọn ní gbólóhùn tán ṣe mọ́ ṣe wọ́n máa ń pè alhiwar al-usari. Kò sí àjọ ń sọ̀rọ̀ fún láàrin bàbá sí ọmọ, kò sí pé àjọ ń jókòó. Inú líle líle náà ni bàbá wà. Bàbá ọmọ wa sọ wípé àṣẹ tó ń pa nínú ilé náà, àṣẹ wá, àṣẹ wo ni, àṣẹ wàwà ń wówó, èèyàn kan ò lè yí àṣẹ òun padà. Ọlọ́run sì pàṣẹ, ìwọ náà ò tẹ̀lé àṣẹ náà.
Oh, Allahu
Yóò máa wá sọ pé tóun fẹ́ràn ni ó ṣẹlẹ̀, yóò máa kígbe nínú ilé, ni yóò máa yarí, ni yóò máa fẹ̀kẹ̀, ni yóò máa ṣe kínní. Kódà ìyàwó gan, ìyàwó ẹ̀ gan lára tó jẹ́ ìyá àwọn ọmọ rẹ̀, bóun náà bá ti bẹ̀ sí kígbe, bàbá bá ti bẹ̀ sí kígbe nínú ilé, ìyàwó gan lára ó bẹ̀rẹ̀ sí gbọ̀n lẹ́ẹ̀kan náà ni pé bàbá yìí ti tún dépò lọ́rọ̀ ọmọ yìí nísìn, ó ti tún dépò lọ́rọ̀ ọmọ yìí nísìn. Ọ̀nà dàtí àwọn ọmọ náà tí wọ́n fi gbọ́. Ó ní ẹ̀kọ́ kan tó ń kọ́ àjú kó máa fẹjú kó o sì máa ranjú inú ilé. Àrà tí wọ́n ń dá nìyẹn. Gbogbo ohun tí wọ́n máa ń gbèsè ayé tiẹ̀ náà nìyẹn. Kò dáa bẹ́ẹ̀, a kì í ṣe bẹ́ẹ̀, a kì í ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ gan alára tó fa sábàbí ọ̀rẹ́kọ̀rẹ́ tí àwọn ọmọ ń kó kiri láyé tá a wà nísìnyí.
Hayyakumullah.
Alábàárìn ibú tá a jọ ń bá rìn láwọn ọ̀rẹ́ ń dà wá láàmú.
Ya salam.
À ń rí ọ̀rẹ́ tí àwọn ọmọ wa ń bá rìn, a lè ṣe kìlọ̀kìlọ̀ fún wọn wípé a nǹkan báyìí ò dáa. Ọlá wípé a ti ní ìpìlẹ̀ ọ̀rọ̀ dáadáa pẹ̀lú àwọn ọmọ náà.
Tẹ́lẹ̀.
Tá a bá ti ní ìpìlẹ̀ ọ̀rọ̀ dáadáa pẹ̀lú àwọn ọmọ náà ni, tá a bá ti ń ṣe wáàsí fún wọn ní ọ̀rọ̀ Ọlọ́run náà ló fi yẹ nǹkan kan yìí jẹ́ pé a kàn jẹ́ mùsùlùmí lásán. Mo fẹ́ di bàbá ọmọ, ó yẹ kí n ní ẹ̀kọ́ ìsìláàmù, ẹ̀kọ́ tíyẹn fi ń jẹ́ bàbá lérí ọmọ. Mo fẹ́ di ọkọ lérí aya mi, ó yẹ kí n ní ẹ̀kọ́ ìsìláàmù tá a fi ń ṣe ọkọ lérí aya. Mo fẹ́ di ìyàwó lọ́dẹ̀dẹ̀ ọkùnrin kan, ó yẹ kí n ní ẹ̀kọ́ ìsìláàmù tá a fi ń di ìyàwó ní ọ̀dẹ̀dẹ̀ ọkọ. Tá a bá ti ṣi ìyàwó yàn fún ọmọ, tá a bá ṣi ìyàwó yàn, èyàn pé a ti ṣi ìyá yàn fún ọmọ tá a fẹ́ bí.
Oh.
Bí ìwọ gan alára tó o sì jẹ́ ìyá, tó o bá ti ṣi bàbá yàn fún ọmọ tó padà bí, ìbíkúbi ló padà bí, nǹkan kí nǹkan nìwọ náà ó padà bí. Ilá máa ṣá àrọ̀bùkà àtọ́ angẹ́rọ̀ mọ̀jùsùn. Àyàfẹ́ yìí tọ́lọ́wọ́n bá bá fẹ́ iye inú àwọn ọmọ nìkan, tọ́lọ́wọ́n bá fẹ́ lànú àwọn ọmọ, òun náà ni ó bọ́ lọ́wọ́ yín. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, àwọn òbí pàápàá wà nú ẹni tí máa ń ṣe àwọn ọmọ lọ́nà. Ẹ wò láyé rí nísìn, òbí mi ń bẹ, òun ni ó tún wọn sọ pé ọmọ mi tan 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 sìgá yìí fún mi.
La ilaha illallah.
Ọ̀rẹ́ nìkan ọmọ rẹ̀ tan sìgá, bàbá fẹ́ tan sìgá nísìn, yóò tan sìgá láti lọ́wọ́ tọmọ ẹni. Àbí kó jẹ́ pé bàbá ní mu sìgá lọ́wọ́, ọmọ gan alára fẹ́ jókòó, òun náà fẹ́ tan sìgá rẹ̀, ó fẹ́ tàn lára ti bàbá rẹ̀ ni. Tí bàbá ò lè ṣe ṣáì, bàbá pẹ̀lú ọmọ rẹ̀ wọ́n jọ lọ jókòó nílé ọtí ni, wọ́n jọ fẹ́ máa mutí yìí náà ni. Ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ ọmọ náà? Ò ní ẹ̀kọ́ kan tó lè kọ́ ọmọ náà. Nǹkan burúkú ni. A ní ọ̀rọ̀ tá à ń sọ fún àwọn ọmọ wa mọ́. Izan láàrin ọkọ pẹ̀lú ìyàwó nínú ilé, èyí ní pàápàá ìmọ̀ ń jẹ́ kí àwọn ọmọ kí wọ́n yàyàkúyà. Bàbá fẹ́ sọ̀rọ̀ fún ìyá àwọn ọmọ rẹ̀ lójú àwọn ọmọ rẹ̀, yóò fi èébú ránṣẹ́ sílé sí ìyá àwọn ọmọ rẹ̀, yóò sọ̀rọ̀ kọ́rọ̀ fún àwọn ọmọ, ọ̀rọ̀ burúkú fún ìyá náà lójú àwọn ọmọ. Àwọn ọmọ tún wá wà ní àárín àwọn bàbá, bàbá ọmọ wa ìlú ẹ o, Kàrímọ̀, ohun tí mo ń sọ fún ẹ, eré rẹ ò pé o, má jẹ́ kí inú bí mi o, ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu yẹn, elé burúkú, ìyàwó ranù, ṣé irú ṣé ìyàwó dáadáa ni wọ́? Èyí kì í ṣe ìyàwó dáadáa. Ó sì bí àwọn ọmọ pé ó wá ń sọ gbogbo gbólóhùn yẹn lójú àwọn ọmọ. Ẹ̀rí nǹkan nùṣùbù láàrin àwọn òbí méjì, ìjà ni láàrin wọn yóò wọ́n fa wàhálà débi pé àwọn ọmọ ò ní mọ ibi tí wọ́n fẹ́ fì sí, wọn lè jókòó pẹ̀lú ìyá, wọn lè jókòó pẹ̀lú bàbá. Àbí tó bá jẹ́ pé ìyá náà ni wọ́n fẹ́ jókòó tì náà ni, ọ̀rọ̀ bàbá wọn ni wọ́n máa sọ láìda. Wàhálà ní ilé ayé. Tọ́rọ̀ bá wa tún wá dà bẹ́ẹ̀, èyí tó tún wá burú nù nínú àwọn nǹkan tí ń jẹ́ nǹkan tó fa sábàbí, bàbá pẹ̀lú ìyá bá ti tó kọra wọn. Tá a bá kọra wa, tá a bá ti ní ẹ̀kọ́ dáadáa, ẹ̀kọ́ ìpìlẹ̀, kó tó di wípé àjọ fira wálẹ̀, àwọn ọmọ wọn lọ bìkan lọ́tọ̀. Ọmọ mélòó kan wà pẹ̀lú ìyá, ọmọ mélòó kan wà pẹ̀lú bàbá. Àbí kí bàbá ó kúkú pa gbogbo àwọn ọmọ náà tì, ó pa wọ́n tì fún ìyá wọn, tó fi wípé ìyá nìkan náà ni ó máa ferí fa, òun náà ni ó máa tọ́ àwọn ọmọ náà. Bàbá ò ní ẹ̀kọ́ kan tó fẹ́ kọ́ àwọn ọmọ náà mọ́. Àbí bàbá kan lára tó wà tẹ̀ wà pẹ̀lú àwọn bàbá, ó wà pẹ̀lú ìyá, ó sì wà pẹ̀lú àwọn ọmọ.
Tẹ́ ẹ bá délé, tẹ́ ẹ bá béèrè bàbá ńkọ́, wọ́n ní ò sí ńlé.
Allah.
Bàbá ńkọ́, wọ́n ló dálẹ̀. Bàbá yín ńkọ́, wọ́n ní ò sí ńlé. Àìmọye ìgbà ni bàbá yìí fi sí ńlé. Ó lè jẹ́ pé àjò ni bàbá náà wà lọ́rẹ́pẹ́tẹ́. Kí làwọn ọmọ rẹ̀ dà? Kí làwọn ọmọbìnrin rẹ̀ dà? Kò ní àmójútó kan, kò í tẹ̀lé àwọn ọmọ, kò í ṣọ́ nǹkan kan nípa rẹ̀. Nígbà tá a bá ti lè ṣe gbogbo èyí ni, àwọn ọmọ wa wọ́n ṣàìgbọ́ràn fún wa náà ni, wọ́n ṣàìbìkítà fún wa náà ni. Ọlọ́run kó ṣọ́ èmi pẹ̀lú yín o. Bákan náà, àwọn ọmọ tí ń ṣàìgbọ́ràn sáwọn òbí, alijahal, àìmọ̀, makhatir, ewu tí ń bẹ níbi ká ṣàìgbọ́ràn, ká má ṣàìbìkítà sáwọn òbí. Tán bá mọ ewu tí ń bẹ ń bẹ ni, wọ́n ní láti ní ọ̀wọ̀. Mo wá bẹ gbogbo ẹ̀yin ọmọ sí tẹ́ ẹ lówó lọ́wọ́, tó ṣe wípé owó yẹn gangan ní ń gbé yín, ní ń jẹ́ kẹ́ ẹ máa ṣakọ sáwọn òbí yín.
Allah.
Owó yín máa ń sọ ẹni dáláyé gbọ́ràn ń gbà míì, yín máa ń sọ ẹni tí ó máa wo jọ ní di ẹni tí ó máa wojú àgbàlagbà ní. Wá wò ó, ewu tí ń bẹ ń bẹ fún ẹ rèé o. Ìwọ tó ń ṣàìgbọ́ràn sóbì, ewu tí ń bẹ ń bẹ òun rèé o. Ewu ń bẹ fún ẹ nílé ayé, ewu tó ń bẹ fún ẹ lálìkìyámà. Wá gbọ́ ewu ti ilé ayé. Ṣòwárẹ̀ ewu ti ilé ayé nì, òun ni wípé bó o bá lówó lọ́wọ́, ó lè máa pọ̀ lójú rẹ. Tó o bá ti kọ̀yìn sáwọn òbí rẹ méjì, owó náà kò sí bó ti lè pọ̀ tó, lálá tó fò lókè lọ́rọ̀ rẹ, ilẹ̀ ní tún padà bọ̀ wá o.
Allah.
Ò ní jẹ́ èèyàn gidi láàrin ìlú mọ́, wọn ní ṣàpọ́nlé ẹ mọ́, ò tẹ́ ẹ ní da, ò ní jẹ́ èèyàn bó ti ṣe yẹ kó jẹ́ èèyàn mọ́. Ọ̀rọ̀ burúkú lára yóò máa sọ fún ẹ. Arábìsẹ̀ ti jẹ́ kó yé wa bá lé pé bàbá ni ọkọ̀ bá tuhùn máa mu'ajjalani fi dunya, mu'ajjalatani fi dunya. Àwọn ìwà méjì kan ń bẹ tá a bá hùwà náà, Ọlọ́run ó tètè sáré fìyà jẹ wá nílé ayé. Alákọ̀ọ́kọ́, albagiyo.
Allah.
Albagiyo, ìwà burúkú, ìwà àgbèrè ni, ọ̀rọ̀ burúkú, ká sọ̀rọ̀ fàgbàlagbà, ká torí wípé àwa la kéwù gbàlódé, àwa la kéwù gbàlódé, kò sẹ́ni tá a lè sọ̀rọ̀ fún, kò sẹ́ni tá a lè rín fín. Ìwà àgbèrè yìí kódà a fi ń ṣe, a fi ń wẹ̀ nísìnyí, kò tẹ̀ mú nǹkan kan dání mọ́ nísìnyí. Àtàlùfà, àtàlùfà, àtẹni tí ò fà, gbogbo wa lájọ wà nù nǹkan ránwọ̀n náà. Àjọ ń ṣe àwa nísìnyí, àwa ò máa lo gbajúmọ̀ wípé gbajúmọ̀ onímọ̀, gbajúmọ̀ aláàfáà ni wá, gbajúmọ̀ ìmáàmù ni wá, àwọn nǹkan wọn ni àwa náà pàtàkì àtúnṣe jálàbí, àtẹ̀túgbégbá jálàbí. Ọ̀tọ̀ ni mo ní yàrá jálàbí, ọ̀tọ̀ ni mo ní yàrá tí ìyàwó mi ò gbọ́dọ̀ wọ̀. Ẹ bá jẹ́ pé tí n bá wà ní yàrá jálàbí ni, tí n bá ti gbàlejò àwọn obìnrin, kò sára tí n lè dá ń bẹ̀ tán. Ìyàwó oníyàwó, àrà burúkú gbogbo ní ìdápọ̀ lé. Èèyàn ò sọ pé káwọn oníjálàbí dáadáa, káwọn tí ń ṣe dáadáa pẹ̀lú jálàbí wọn, ká má ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Àmọ́ àwọn ìwà burúkú ni kò jẹ́ kí kárí ọ̀nà lọ tí ilé ayé ń bínú ni. Tó o bá ti ṣàìbìkítà, tó o gbọ́ràn. Bákan náà, uququl walidayn, al-uquq, ìyá rẹ̀ èèyàn máa ń jẹ́ nílé ayé. Ìwọ náà ó rí báyìí, ó rí jẹ́ èèyàn láàrin ìlú mọ́. Tó o bá ti ń ga tẹ́lẹ̀, o tún ní ga mọ́. Tó o bá jẹ́ èèyàn ńlá tẹ́lẹ̀, o tún ní jẹ́ èèyàn ńlá mọ́. Bẹ́ẹ̀ ni, bákan náà ni tó bá dàlí kìyàmọ̀, ẹ̀gbọ́n tí Alukurani sọ fún wa ní pé tó bá di àlìkìyàmọ̀, ìpèsè àwọn òbí wa, àìbìkítà tá a ṣe sáwọn òbí wa, ànábì jẹ́ kó yé wa wípé ẹ mọ̀ wò, sàlásàtún, ìran mẹ́ta ń bẹ, la yanzuru Allahu ilayhim yawmal qiyama, Ọlọ́run ò fẹ́ rí wọn lálìkìyàmọ̀. Ẹni tọ́lọ́run ọba kọ́kọ́ tì síwájú òun ni kíni? Alákòólíwálé. Ẹni tọ́lọ́run kò tẹ̀ fẹ́ rí rárá, kò fẹ́ wojú ẹ̀, kò tẹ̀ fẹ́ mọ̀ pé wà ń bẹ̀. Bákan náà, alwalmar'atul mutarajjila, ọkùnrin tó jẹ́ pé tí obìnrin tí ẹ bá rí báyìí sẹ́, ìrìn ọkùnrin ni ó máa rìn, òun náà máa ṣe bí ọkùnrin, àbí kó máa wọ ṣòkòtò, kó máa wọ bàtà ọkùnrin káàkiri, kó máa ṣe gbogbo nǹkan, gbogbo nǹkan bí ọkùnrin bẹ́ẹ̀ náà ni ó máa ṣe. Wàdàyúsà, ọkọ tó rí ìyàwó rẹ̀ wípé àgbèrè ní í ṣe ní fi ń lọ kówó wá níta làwọn fi ń jẹun, tínú rẹ̀ sì tún dùn sí wípé lọ wá, Ọlọ́run ó fi ẹ́ ṣe kò ń gẹ́ ẹ rí. Àdàyúsà eléyàn kì í ṣọkùnrin, kì í ṣe baálé ilé dáadáa, kì í ṣọkọ ìyàwó. Ẹ̀rí nǹkan. Bákan náà, ànábì tún wá jẹ́ kó yé wa wípé sàlàsàtún la yadkhuluna aljanna, àwọn ará mẹ́ta kan tún bẹ táwọn náà ò ní wà lìjánà rárá. Táwọn ní wọn ní wà lìjánà, ẹ súnmọ́ àwọn àfáà kí wọ́n ṣàlàyé àìwà lìjánà rẹ̀ báwo ni ó ti ṣe jẹ́.
Nítorí àwọn nǹkan míì ń bẹ tí Ọlọ́run ti ní tí a bá ti bọ́ Ọlọ́run orogún, ó ṣeé ṣe kó lọ jìyà àìgbọ́ràn fáwọn òbí rẹ̀ nínú iná kó tó wá padà wá sí àlìjánná. Ó sà kírun, ó gbàwẹ̀.
Masha Allah.
Àṣà lè torí wípé ó ṣe àwọn òbí ẹ̀, gbogbo òrun tó kí, àwẹ̀ tó gbà nìkan, Ọlọ́run wá lòun da gbogbo ẹnu ẹ kò ní wàlìjánná. Ìbáwí ni àlàákùn lílé wàlìdé, ẹni tó ṣàìgbọ́ràn sí àwọn òbí rẹ̀ méjì tí òbí kíta, wàlímúdùmínú alálọ́kámúrì, ẹni tó ṣe wípé ìgbésí ayé rẹ̀ inú ẹ̀rẹ̀ ló wà, ẹ̀rẹ̀ ẹmu, inú ẹ̀rẹ̀ ẹmu òun náà ló wà.
Allah.
Ànábì jẹ́ kó yé wa bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Wàlìmọ̀nánú bímọ àtọ̀, ẹni bá ṣoore fún yàn tí ó máa wá sọ oore náà wípé èmi ni mo fún lágbádá tó wọ̀ yẹn o, èmi mo fún bàtà tó wọ̀ yẹn o, èmi ni mo ṣe báyìí fún un.
Allah.
Àfa kan tẹ̀ jẹ́ kó yé wa wípé làámúrúkà ìnàní láò èèfò nàfòsè. Ìgbésí ayé mi, mo ń ṣọ́ra mi ni.
La'amruka Innani la'u'ifu nafsi.
Nínú ìgbésí ayé mi, mò ń ṣọ́ra mi ni.
Wa asturu bi takarrumi min khasasi.
Mo sì wá dáàbò bóra mi níbi ìwà ìtọ́ pátápátá.
Wa ukrimu walidi wa asunu irdi.
Wàláì, mo ń ṣàpọ́nlé fáwọn òbí mi méjì, mo sì ń tọ́jú ọmọlúwàbí mi.
Wa akrahu an u'adda minal hirasi.
Èǹfẹ́ kí wọ́n kà mí kún aláìbìkítà ọmọ, ọmọ tí ò wúlò, ọmọ àdánù, ọmọ òfò, ọmọ òṣì, ọmọ àranù, ọmọ ẹ̀sín, ọmọ kọ́mọ.
Allah. La ilaha Àmín.
Ọlọ́run ò ní ṣe àwọn ọmọ wa lọ́mọ kọ́mọ. Gbogbo yìí tá a wí yìí náà, àwa náà tá à ń wí, ó pọ̀ lọ́nà nílé tiwa náà.
Masha Allah.
Ọlọ́run kó fún wa ṣe ẹ̀ka rí ẹ̀kọ́ rẹ̀ káwọn ọmọ kọ́ àwọn ọmọ àwa náà tá a jẹ́ àwọn òbí, Ọlọ́run yóò fún wa ṣe o.
Àmín. Àmín. Àmín.
Gbogbo ẹ̀yin ọmọ tẹ́yìn náà bá gbọ́, ẹ padà sẹ́yìn, ẹ padà sí ìlànà tọ́lọ́run. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ Islam, ká jẹ́ kí Islam kó yí àwọn ọmọ wa. Ọlọ́run yóò gba abẹ́ fún wa o.
Àmín.
Àní ti gbó ṣubú lọ bí ọwọ́, àní tẹnu gbó lọ bí ọwọ́.
Àmín.
Ọlá ànábì wa Muhammad, àsì ní tójú ilẹ̀ mọ́lẹ̀, àsì ní tójú ayé mọ́lẹ̀.
Sallallahu alaihi wasallam. Àmín. Àmín.
Ọlọ́run yóò fún wa ṣe Islam yìí, Ọlọ́run ó jẹ́ kó gbè wá o. Lẹ́ẹ̀kan sí, gbogbo wa náà tá a tún wá ń wá sérí ètò yìí, Ọlọ́run yóò máa fún wa ṣe o.
Àmín.
Ìpàdé àwa pọ̀ lóyún láyọ̀, a tún ríra wa pọ̀ insha Allah. Allahumma rabbana
Foríjà fáwa.
Ṣéhùn Mahamudu bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sàlẹ̀ jánà onídẹ̀ra
Àmín Olúwa. Allahumma rabbana foríjà fáwa. Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.